Kálẹ̀ o, a kú iṣẹ́ látòórọ̀. Èdùmàrè yóò dìgbìyànjú ọ̀làdé. Ìròyìn àṣálẹ́ ló dé sójú ìròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn oyè tuntun mẹ́ta tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn Ìlàmúrẹ́ ní Àpèbí, Jàgínrìn àti Ọ̀dẹ́rà yóò kó ipa pàtàkì nínú ìlànà fífi Àwùjalẹ̀ tuntun jẹ. Ọ̀gbẹ́ni Ọjà Olórógun Sànní Kúkú sọ èyí nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àwọn pàtàkì oyè náà ní ilẹ̀ Ìjẹ̀bú tó wáyé ní ààfin Àwùjalẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú. Fatima Hasan pèsè síbi ìṣẹ̀lẹ̀ náà, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ìlú Ìjẹ̀bú Òde pinmirin lónìí nígbà tí àwọn ọmọ bíbí ìlú náà lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n péjọ sí ààfin Àwùjalẹ̀ ti Akilẹ̀ Ìjẹ̀bú fún ìfinijoyè àwọn olóyè pàtàkì mẹ́ta tí wọ́n jẹ́ ara olóyè Ìlámùrín, tí wọ́n tún ní ipa pàtàkì láti kó lákòókò tí wọ́n bá ń fi Àwùjalẹ̀ jẹ ní ilẹ̀ Ìjẹ̀bú. Ayẹyẹ ìfijoyè àwọn olóyè mẹ́ta tó ṣe kókó yìí, lára wọn ni Àpèbí, Jágìrìn àti Ọ̀dẹ́rà, ni ó wáyé láti ọ̀dọ̀ Olísà àti àwọn ọmọ ìgbìmọ̀ adelé ti Àwùjalẹ̀ lábẹ́ alága wọn, Ọ̀gbẹ́ni Ọjà Olórógun Sanni Kúkú.
Oyè yìí ó pẹ̀lú oyè láti jẹ kátó fọba jẹ. Tá a bá jẹ oyè yìí, a lè fọba jẹ. So a dẹ̀ ti ṣe ń sìn omi pé a ti yọ̀ yẹn kúrò ńbẹ̀. Èyí tó wá kù, àwa mú kankan.
Àwọn olóyè kọ́ máa jẹ́ pé àwọn ju Àwùjalẹ̀ lọ, àwọn làwọn gbé débẹ̀, kọ́ máa dọ̀rú ẹ̀ wò. Wọ́n jẹ́ kí Àwùjalẹ̀ lọ̀gá gbogbo Ìjẹ̀bú. Wọ́n dẹ̀ láti bọ̀wọ̀ ẹ̀ fún kọ́lọ̀ lè fún wa ní ọba rere.
Akọ̀wé tẹ́lẹ̀rí fún ẹgbẹ́ akọ̀ròyìn ní ẹ̀ka NTA, arákùnrin Lukman Adéfẹ̀sọ ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí akọ̀wé owó fún ẹgbẹ́ oníròyìn orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ìpínlẹ̀ Ògùn. Arákùnrin Adéfẹ̀sọ wà lára àwọn ìgbìmọ̀ tuntun tí arákùnrin Wálé Ọláréwájú láti tukọ̀ ẹgbẹ́ náà ní ọdún 3. Yẹmí Dalẹ́mọ̀ jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Àwọn akọ̀ròyìn láti ẹ̀ka 15 tí wọ́n pín sí ní ìpínlẹ̀ Ògùn, lára wọn tí a ti rí ẹ̀ka ti iléeṣẹ́ NTA nípínlẹ̀ Ògùn, ni wọ́n parapọ̀ ní ìwé ìròyìn níbi tí ètò iṣẹ́ ìròyìn ti gbérasọ nílẹ̀ Nàìjíríà láti yan àwọn adarí sí ipò akọ̀wé ẹgbẹ́ àti ipò akọ̀wé owó ẹgbẹ́ náà, nígbà tó jẹ́ pé alága àjọ NUJ, igbákejì rẹ̀, igbákejì akọ̀wé àjọ náà àti àyẹ̀wò owó wò tí kò ní alátakò eléyìí tí ó mú wọn ti borí ìbò náà. Àwọn ètò ìdìbò yìí ní adarí ẹkùn kejì tí ó jẹ́ igbákejì ààrẹ ẹgbẹ́ NUJ pátá, Comrade Ronke Sàmọ́, darí rẹ̀ ni ó lọ pẹ̀lú sùúrù tí kò sì sí wàhálà nínú ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́yìn ètò ìdìbò yìí ní Lukman Adéfẹ̀sọ láti ẹ̀ka ti iléeṣẹ́ NTA akọ̀wé owó ti ẹgbẹ́ àjọ NUJ nípínlẹ̀ Ògùn, nígbà tí Bùnmi Àdìgún ti iléeṣẹ́ OGTV di ipò rẹ̀ mú gẹ́gẹ́ bí akọ̀wé ẹgbẹ́ NUJ nípínlẹ̀ Ògùn. Lẹ́yìn tí wọ́n ti ṣe ìbúra fún wọn tán ní igbákejì ààrẹ ẹgbẹ́ NUJ rọ ìgbìmọ̀ tí Wálé Ọlárẹ̀wájú darí rẹ̀ láti kó àwọn yòókù mọ́ra, kó sì túbọ̀ máa ṣiṣẹ́ fún àlàáfíà àti ìlọsíwájú ẹgbẹ́ akọ̀ròyìn nípínlẹ̀ Ògùn. Àwọn tí a ṣẹ̀ṣẹ̀ yàn yìí tí yóò darí ìṣàkóso fún ọdún 3 ni a ti rí Comrade Akínwálé Ọlárẹ̀wájú tó jẹ́ alága, Abíọ́dún Lawal ní igbákejì alága, Bùnmi Àdìgún ní akọ̀wé ẹgbẹ́, Tóyìn Oyèlúmádé ní igbákejì akọ̀wé ẹgbẹ́, Lukman Adéfẹ̀sọ tí iléeṣẹ́ NTA ní akọ̀wé owó, nígbà tí Ọláyínká Ètìmá sì jẹ́ olùyẹ̀wé owó wò fún àjọ NUJ, ìyẹn àjọ àwọn akọ̀ròyìn ní ìpínlẹ̀ Ògùn. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.
Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàárọ̀ o.